Ìdín wòrì, ìdín gbágbá, adìkàlà gbágbá, adìkàlà gbágbá mi lọ́rùn aládodo idẹ, aládodo idẹ wò, adìkàlà kùkù ọ̀sọ̀kalẹ̀, adífá fún èyí tó mí sìn tí sọmọ bíbí inú Àgbọnnìrègún. Ifá ní wọ́n lájẹ́ mọ́ lájẹ́, ọ̀pẹ̀ àgùnká, Ifá tó mí sìn ní tèmi. Ifá ní wọ́n níre gbogbo mo níre gbogbo, ọ̀pẹ̀ àgùnká, Ifá tó mí sìn ní tèmi. Ẹni tí odò Ifá òdìlọ́tún ìwòrì ló sì bá bí, Ifá ní ọmọ òun fá ìní eléyìí látòde ọ̀run wá. Ifá ní kó máa bọ òun fá lóòrèkóòrè. Tó bá jẹ́ ẹni tí ò tí ì ní Ifá ńlá bá dá Ifá yìí fún. Ifá ní kí eléyìí kó lọ ṣẹ́ Ifá kó sì tẹ́ Ifá pé ohun tó le láyé ẹ̀, Ifá pé yóò dẹ̀rọ̀. Tó bá jẹ́ níbi àkọsẹ̀jayé ńlá ti dá Ifá yìí, tàbí tó bá jẹ́ pé aláboyún ńlá bá dá Ifá yìí fún, Ifá ní ọmọ náà yóò máa jẹ́ èyí tó mí sìn ńlórúkọ ọmọ náà látòde ọ̀run wá. Bí ìdín wòrì, adífá fún Olúnlóyè ọlọ́mọarin kan túlẹ̀ dò, Olúnlóyè ńlájẹ́ bí ìdín wòrì, Olúnlóyè níre gbogbo bí ìdín wòrì. Ifá pé òun péré ilé kíkọ́ fún eléyìí. Tó bá jẹ́ ẹni tó ti nílẹ̀ ilé, Ifá pé kó rúbọ kí ó lè bá àrílé náà kọ́ nírọ̀rùn. Àmọ́ tó bá jẹ́ ẹni tí ò tí ì nílẹ̀, Ifá pé kó wá gbogbo ọ̀nà kó lọ nílẹ̀. Gbàrà tó bá ti nílẹ̀ yìí tán, Ifá pé àṣírí ó bẹ̀rẹ̀ sí ní máa bò ní gbogbo ọ̀nà, ọ̀rọ̀ rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí ní dayọ̀. Ẹ̀rí Olúnlóyè tí Ifá ń sọ̀rọ̀ nínú odù yìí, òun lọ ká pọ́nlẹ̀ lọ́tẹ̀ alẹ̀, ọ̀rọ̀ òun dayọ̀, nǹkan ò lè mọ́ òun, ayé yẹ̀ òun, àṣírí òun bò, òun dòńlé lórí, ẹni ń dáfá sí. Wọ́n ní ìwọ Olúnlóyè, ẹbọ ni kó rú. Àwọn awó ka àwọn ẹbọ fún, wọ́n sì ṣàkóso Ifá fún níhà abẹ́hùn. Èrè rẹ̀ bẹ̀rẹ̀ sí ní tó lọ́wọ́, ó dónlé lórí, àṣírí rẹ̀ bò. Ìwọ̀n àyàn àwọ̀ àwọ̀ yin Ifá, Ifá yin Elédùmarè ọba lọ́run, ìyìn àwọn bíi ìdín ìwòrì. Adífá fún Olúnlóyè ọlọ́mọ arin kan túlẹ̀ dó, Olúnlóyè ńlájẹ́ bíi ìdín ìwòrì, Olúnlóyè níre gbogbo bíi ìdín ìwòrì, bíi ìdín ìwòrì, ìwòrì bíi ìdín. Adífá fún ìyàgbẹ́ abẹ́ná oko tí a ń rere, ìgbà tí ń ṣiṣẹ́ tí ò rere oko jẹ́, ẹbọ làwọn ní kò ṣe. Ifá pé àárín ọ̀tá ẹni tí odò Ifá yìí tó bá bí tàbí ẹni tí a dá fún, Ifá pé àárín ọ̀tá ló wà. Ifá pé ẹbọ ni kó rú. Ifá pé wọn ò tiẹ̀ fẹ́ kó rí ọwọ́ mú lẹ́nu rárá, wọ́n fẹ́ kó máa ṣiṣẹ́ bí erin, kó máa jẹ̀jẹ̀ ìlérí. Ifá pé kí eléyìí kó rúbọ, kó lè bá a borí, kó lè bá a ṣẹ́gun ọ̀tá. Ifá pé gbogbo ohun tó sì lẹ́nu ayé, Ifá pé yóò dẹ̀rọ̀. Ẹ̀rí òyàgbẹ̀ tí Ifá ń tọ́ka sí nínú odù Ifá yìí, àgbẹ̀ ńlá ni tó ní oko jàǹtìrẹrẹ. Gbogbo bí wọ́n á ṣe ń ṣiṣẹ́ tó, gbogbo làkàkà rẹ̀ tó, pàbó ní já sí. Tó bá ṣiṣẹ́ láàrin ọdún, kò ní rí kókó ohun tí tó rí mú bẹ́ẹ̀. Ó wá mú kan, ó fi kéjì, ó gbọ́dọ̀ àwọn awo lọ. Àbẹ́rẹ́ ẹ̀yìn, òun ọ̀kan máa ṣiṣẹ́ bí ẹran jẹ̀jẹ̀ lírí. Iṣẹ́ ń ṣe òun, òwò ń ṣe òun, kò dìṣẹ́ mọ́ òun lọ́wọ́, ìní ń dáfá sí. Òun náà tó èèyàn, òun rọ́wọ́ mú lẹ́nu, ayé yẹ òun, ẹ̀wọ̀n lẹ́bọ ni kó rù. Àwọn awo ka àwọn ẹbọ fún, kò jiyàn, orúbọ orúbọ tán, ìtàjẹ ìtàdógún tí Ifá ṣe ló tù fẹ̀, Ifá ṣẹ̀ṣẹ̀ rẹ̀ fún òǹyàgbẹ̀. Ìjó bíjó fún, ayọ̀ báyọ̀ fún. Olóhùn ọ̀tẹ̀ bọ̀rú wọn lẹ́nìkan rúbọ kan gbà méjì tí Ifá bá ti ṣe, babaláwo tó ṣe fá fún ni làá mọ̀ yìn, babaláwo ọmọ yín fá, Ifá ọmọ yín Olódùmarè ọba lọ́run. Ní wọ́n á yin àwọn bíi dín ìwòrì, ìwòrì bíi dín. Adífáfò ìyàgbẹ́ abẹ́nà oko tí à ń rere, ìgbà tí ń ṣiṣẹ́ tí ò rere oko jẹ́, ẹbọ ni wọ́n ní ó ṣe. Kèpẹ́ bẹ́ẹ̀ ní jìnnà kábàánì níjẹ̀bútú re.
Jẹ́bútú re ńlẹ́rì ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ifá ní ẹni tí odù Ifá yìí bá bí kó ṣọ́ra fún èèwọ̀ ní jíjẹ. Ifá pé ohun tí wọ́n bá ti kà léèwọ̀ fún kó jìnnà sí, kó mọ̀ wò pé bọ́yá torí pé nǹkan yìí lòun nífẹ̀ẹ́ sí jù, òun ó sì máa jẹ. Ifá pé tí bá ń jẹ yóò máa ṣe ìpalára bá ìgbésí ayé ẹ̀. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ̀ ṣiṣẹ́.